Okay, ladies and gentlemen, this is a different thing as I'm talking to you right away. And right now, this is the husband of the wife we are going to meet. But this one, I will not explain. You are going to see different thing today. You are going to see a different thing. I will not explain it to you. So let's go there. Already they've told us from the reception that they are in 129 room. So let's go there. And we are at that side now. This is 127. It will be this two room. 128. Okay, 129. All right.
Yes, who is there?
Room service?
Room service.
Yes.
Please, go and come back. I'm busy.
I should go and come back?
Yes.
No, I have something is in my hand I want to give you.
Please, can you come back later?
I just we want to give it now. We're giving it to everybody. I've just given it to you now.
Okay, okay, hold on.
Yes. Sorry. Sorry for the inconvenience, please. I'll just give you here and go back.
I'm coming.
Who are you?
Really?
Jesus.
Lillian.
Jesus. Jesus.
Hey, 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 hey. Don't come close. Don't come close. Lillian. Wait, wait, Lillian. What are you What are you doing here?
Why are you pushing us? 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 No, calm down, calm down, calm down, calm down. Who is it?
Hey! Hey!
What is this one doing?
So Lillian is true. Ah! Lillian. Ah. Oh no.
Yes.
Oh no.
What is this person doing there?
Hey. Hey. Someone save me because I will end your life if you allow me. I will kill you.
Just calm down, calm down. Allow, don't get close. This one is wearing clothes. So I'm putting on clothes. Don't this thing.
All this rubbish was why I took my time, because I didn't want anyhow girl. Once a girl misbehaves, yeah, you go. Oh no, when I met her, she was a good Christian. The father is a deacon in the church. She told me, she said, okay, because of her Christian background, her Christian training, she doesn't want premarital sex until we get married. And I was happy. Oh no, I was happy. I don't see wife. I don't see wife material. I don't know, say, I don't know how many years she be. Look at what has happened. Oh no, we got married. I can't touch my wife. I spent money. I spent money. Look at me, oh no. Am I begging? Because of her. I spent money. I even have to build a house so that we don't stay in rent because of her. She told me, hey, hey, because of the kind of work, I don't want to be doing things alone. Get me a house girl. I said, okay, fine. I look for house help. What are you doing in the house? It's only me and you. She doesn't want this. She doesn't want that. Let things flow for her so that she don't be stressed. After the wedding now, the whole stress, it will take time to wear out. I said, fine. So that I'll not be a bad husband. I brought her. Oh no, I can't touch my wife. She will fling my hand away. I got angry. Do you expect me to my wife? My wife? Why? I went to meet the father. I called the kingsman. See what I'm experiencing. The father told me he's a deacon in church. She doesn't meddle into private marital matters, especially when it's. I said, I'm talking to you as a man. Why did I get married? Why don't I have them up and down? I want to be faithful to my wife. He said, okay, they will talk to her. This is the talk. I was just on my own. Her phone fell down. She didn't know. So I picked it.
Mistakenly, I saw a picture of my wife, and he wrote something love. What? I called her. What is going on? Talk to me. It took her time. I had to bribe her with 20,000 naira before she told me what has been happening. Oh no, I did not believe her. And I told her, this is what I want. That was when I called you. I said, "Oh no, help me out here." Ah, oh no, you have seen it.
Calm down, calm down, calm down. Just calm down. It's okay. Just calm down. Just calm down.
Ah.
So, this is your house girl. Can you come out? You are putting on your clothes now. You can come out now. Now.
Oga, abeg, vex for me.
Sit down.
Madam force me do all this thing. I no fit to do any of them. Oh, na she force me do am. I don tey wey this thing dey happen for house. E don tey, Oga, na because I get family wey I dey cater for. Oga, abeg. Oga, abeg, no vex for me, abeg. Na madam force me do all this thing. No be madam for no do am, abeg, Oga. And as she dey do am for me, na im make wey be so the money wey she dey give me, I dey send for my family for house. Oga, abeg, no vex for me, abeg. Oga, abeg me beg my boss, make e no vex for me. No my madam for no do any of this thing, abeg. Abeg, abeg, abeg.
So, despite the fact that we even we say okay, go today, it's still happening.
Oga, I no be want all this thing na with force. Na with force. I don't want any of this.
Madam, why be say if you don't want to marry a man, if you don't want to marry a man, why did you allow the man to get married to you?
Ah!
You shouldn't have allowed the man to spend money and get married to you now. You get married, you tell your husband to get a house help. Look at the house help, very beautiful girl. You carry at a house where you are telling your husband to bring her beautiful girl.
Yes, so she specifically said we should audition for a beautiful girl. She did audition them and picked the one she wanted.
So that you tell your husband, your husband told me everything. That you don't, in case you want to give birth, because of the house help you will be looking, you want to see beautiful girl so you can build beautiful girl.
So that the children will be beautiful. She deceived me. Deceived me. 8 months and counting. Oh no. I didn't touch my wife. 8 months. I can't touch my wife. I can't. Ah!
It's okay, calm down. So, a lot of ladies and gentlemen, as you are watching this video, as you are watching this video, don't just watch alone. Share it for so many people to learn from this video. Thank you so much as you watch, and God bless you.
Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo rí fídíò yìí lórí Facebook. Mo dẹ̀ wá rí bí wọ́n ṣe kàrámọ̀ ẹ̀. Mo wá rí pé, ah, mi ò gbọdọ̀ sọ pé ṣé ìlú wa wà backward ni àbí kò yé mi. Or kí n sọ wípé bóyá àwọn èèyàn kì í mind business wọn. Oníkálukú, especially when you are adult, oníkálukú ló mọ nǹkan tó fẹ́ fi life ẹ̀ ṣe. Nínú ìlú yìí, tẹ́ bá wo ID card mi, in fact, wọ́n ní láti ní pé kí n lọ mú, kí n lọ wá ID card because àwọn tí mò ń bá deal, mo ò lè, the moment tí n bá bẹ̀rẹ̀ sí ní lo the other ID card, wọ́n ní mò ń discriminate against àwọn kan ni. So wọ́n láti ní kí n lọ wá ID card yìí. Àwọn tó bá wà nílùú wọ́n understand the meaning this lanyard yìí, wọ́n understand the meaning ẹ̀. That's why àwọn questions tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa tá a bá fẹ́ marry, oní sexual preference àbí bí orientation. Because nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jóbìnrin náà ti rìnrìn àjò gayism kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọ́kùnrin náà náà ti rìnrìn àjò gayism kọjá. So ẹlòmíì bóyá àdúrà ló fi drop ẹ̀, ẹlòmíì bóyá àwọn parent ẹ̀ ló gbógun tì í, ẹlòmíì bóyá ó kọ̀ wò pé, "Jẹ́ kí n kọ̀ drop kíní kí n ṣe, I can do better" ni. Kò mean wípé irú show yìí ń sìn, mo wò pé àwọn tí eléyìí ń sọ pé kí wọ́n wò dáadáa, báwo ló ṣe mọ̀ pé 99.9% àwọn tó máa wò gan wọn ò practice lesbianism? Báwo ló ṣe máa mọ̀ wípé àwọn 85% ọkùnrin tó máa wò wọn kì í ṣe gay? So èyí tó nǹkan tó wà important tí kìíní fi wà important, mo feel pé tó bá jẹ́ pé mi ni náà ṣe báyìí, Mo mọ nǹkan tí mo lè ṣe, because eléyìí public disgrace, private life ẹ̀ ni. Mi mọ̀ bóyá kọ́kọ́ fi ṣe content ni or anything. Private life lady yẹn ni. Ẹ dẹ̀ lọ bá lóòtẹ́ẹ̀l, ẹ lọ ẹ kà níbi tó ti wà pẹ̀lú ọmọ ọ̀dọ̀ ẹ̀, ọkọ ẹ̀ lọ síbẹ̀, ẹ dẹ̀ bá nìyẹn. It's not something that's supposed to be made public. Kò ṣe kan tó yẹ kó gbé wá sórí social media. Tó bá tiẹ̀ máa gbé wá, kò ṣe kan tó yẹ kó wọ́n present bí ìgbà tá a bá ní pé taboo ni. Ó lè jẹ́ taboo nílé, but níbí normal life ni. And ilé tó jẹ́ taboo yẹn gan, a lot of people ló ń practice ẹ̀. Nǹkan tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa, ọkọ tó bá ti fẹ́ marry, kó wà sure pé ìyàwó ẹ̀ kò kí ń ṣe lesbian àbí kò ti practice lesbianism rẹ̀ kó tó di pé bóyá ó fẹ́ wá fẹ́ ẹ. Kó mọ̀ pé ọkọ ẹ̀ kò kí ń ṣe gay àbí ó ti practice ẹ̀ rí àbó ṣì, because nǹkan tó lè fa wàhálà nìyẹn. Tí ọkùnrin bá fẹ́ obìnrin tó jẹ́ lesbian, kò lè gbádùn ẹ̀ láéláé, àfi ọkùnrin tó bá jẹ́ pé sexually òun náà ó wà on point, ó dẹ̀ high, tó lóko, tó dáa, tó lè dó dáadáa, tó dẹ̀ lè satisfy ẹ̀ sexually. Otherwise, ó tó bá fẹ́ obìnrin tó jẹ́ lesbian, ó ò lè gbádùn ẹ̀, because sexually wọ́n máa appetite wọn máa high gan, and you need to go extra mile. Ẹ má gbàgbé pé àwọn tó bá jẹ́ obìnrin tó jẹ́ lesbian, oríṣiríṣi nǹkan tí ọkùnrin máa ń ṣe fún obìnrin, òun náà làwọn náà máa ń ṣe fún obìnrin, especially èyí tó bá jẹ́ pé òun ló jẹ́ male version. Tó bá jẹ́ òun ní male version, òun ló máa máa ṣe nǹkan tí ọkùnrin máa ń ṣe fún obìnrin fún obìnrin. Bẹ́ẹ̀ pé òun ní male nínú relationship yẹn, òun ló máa represent ọkùnrin nínú relationship ọkùnrin àtobìnrin. Tó bá jẹ́ òun náà ní female, òun náà máa wà ní position female láàrin ọkùnrin àtobìnrin, tó máa máa gba okó, tó máa máa gba lílá. Tó bá dẹ̀ jẹ́ pé òun ní male, òun á máa lábò, wọ́n á dẹ̀ máa lá òun náà. So wọ́n máa understand ara wọn, wọ́n máa understand erogenous part ara wọn, wọ́n máa understand ibi tó lè touch. So òun láti wọ̀ on point, òun láti lè gbé wọn débẹ̀ gidi tó bá lọ fẹ́ lesbian or ẹni tó ti practice lesbianism rí. Ara àwọn nǹkan tí mo fi kò ṣe pé bóyá ká máa castigate wọn báyìí, àbí pé ká máa bullshit wọn báyìí, àbí ká máa gbé wọn síta báyìí, bí kò ṣe wípé ọkọ àtìyàwó, one of the things tó yẹ kẹ́ máa find out láàárín ara yín ni pé kí ni preference ẹ in terms of sex, kí ni orientation ẹ? Are you heterosexual? Are you bisexual? Are you transgender? Are you, àwọn nǹkan tó yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ ara yín nìyẹn. Àwọn nǹkan tó yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ ara yín nìyẹn. Are you gay? Are you, gbogbo nǹkan tó yẹ kẹ́ máa find out nìyẹn. Kẹ́ máa find out ìrìn àjò ara yín sexually. Ṣé o ti practice lesbianism rí? Ṣé o ti practice gayism rí? Ṣé o ti wà nínú kinní kan rí? Ṣé o ti ṣe báyìí rí? Gbogbo àwọn, I mean gayism. So ṣé o ti ṣe rí? Àwọn nǹkan tó yẹ kẹ́ máa find out nìyẹn. Not ipe kẹ́ fi pé èèyàn kan sọ, kẹ́ rò pé oh, òun láti onítọ̀hún láti wà ostracized, that the person has to be ostracized because ó ti practice lesbianism. Ọ̀dọ̀ yín ló ti jẹ́ big deal, ní òkè yìí bíbáyìí kò ṣe big deal. And again, oníkálukú ló wà entitled sí irú life tó fẹ́ live. It's only ní Nàìjíríà mo ti rí táwọn èèyàn ti máa ń tailor, táwọn èèyàn ti ń telegard, táwọn èèyàn ti ń sọ fún adult bó ṣe máa live life ẹ̀, táwọn èèyàn ti ń sọ pé adult ṣe nǹkan tí ò dá, tí adult máa máa sọ fún adult pé nǹkan tó ń ṣe yìí, ìgbésẹ̀ yìí tí ò ń ṣe yìí ẹ̀, tí ò ń ṣe bàbá ẹ̀. It's only in Nàìjíríà mo ti rí tán ti ń ṣerú ẹ̀. ID card mi ni deliberately ni mo ṣe ń lò, nítorí pé mo rí pé àwọn kọ̀ọ̀kan tí mo mọ̀ wà comfortable láti open up fún mi ni mo ṣe ń láti máa lò. So kí ni mo dẹ̀ ṣe láti support wọn láti lè ní good relationship pẹ̀lú mi? Because tí irú eléyìí sìn, ó ń reassure ẹni tó bá belong, tó bá fall into this category, ó ń reassure wọn ni pé okay, mi ò wà against wọn o. Whatever tó bá fẹ́ ṣe, mo fún wọn ní support, even tèmi ò bá lè ṣe, but mi ò wà against wọn. And that is how life should be. People should be allowed to do what they want to do. Nǹkan tó fẹ́ ṣe, what they like to do, wọ́n láti wà allowed without being castigated, without being ostracized, without being stigmatized. People should be allowed to take to yẹ mọ̀ kó make decision, kó choose kíní wọn. So Eléyìí tí wọ́n ṣe ń bì, èmi ò, is a no, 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 no. Instead, ẹ̀yin èèyàn, ẹ máa béèrè lọ́wọ́ ara yín, ẹ máa find out lọ́wọ́ ara yín ìrìn àjò okó àti òbò tẹ́ ti rìn in the past. Bóyá ẹ ti get into gayism rí o, bóyá all your life you have always been straight or heterosexual all your life, o ò ṣe nǹkan tó jọmọ́ pé bóyá o bóbìnrin lò pọ̀ gẹ́gẹ́ bí obìnrin àbó bọ́kùnrin lò pọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, because lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá strike mind ẹ, gbàgbé ẹ, ọkàn á sì lọ síbẹ̀ ju eléyìí lọ. Eléyìí, this kind of show is a no, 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 honestly, because private life woman yẹn, the worst that could happen ni pé marriage yẹn á túká. Oyin ò dẹ̀ yẹ kó tún marriage ká. In fact, ó yẹ kọkùnrin yẹn gan béèrè pé kí ló fẹ́ ni. Kò yẹ kó da marriage rú rárá. Ní tó yẹ kó ti ṣe láti ilẹ̀ ni bàtà ṣe dẹ̀ ti tú sí lọ́wọ́ báyìí. Ó yẹ kó play matured game ni, because ẹni ẹlòmíì tó fẹ́ lọ fẹ́, báwo ló ṣe mọ nǹkan tó ń ṣe? Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara.